Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ìyìn. Ìwọ tó pọ̀ nípa tagbára, gba ọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, gba ìyìn. Ìwọ la gbójú wa sókè sí, ìwọ la fẹ́ rí ní àṣálẹ́ yìí. Jésù, nawọ́ agbára jáde. A ó sì yìn ọ́, a ó gbé ọ ga láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún wa lóore ọ̀fẹ́ ńlá o. Ọba tó jẹ́ ká ra àánú rẹ̀ gbà lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ ká sọ pé Jésù ṣé. Ìwọ Ọlọ́run ó mà ṣé o lórí ayé mi. Ìwọ Ọlọ́run ó ṣé lórí ayé àwọn ọmọ mi. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò wa nínú òní. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò òní. Let's thank Him for the journey of today. Let's thank Him for the journey of our life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ìrìn àjò ayé wa pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ sẹ́. Let's lift our voice and worship Him. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ àtọwọ́ agbára rẹ̀ nínú ayé wa. Dúpẹ́, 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 dúpẹ́ pé Jésù ṣé. Ìwọ tó pọ̀ nípa tagbára, ó mà ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣé o. Ìwọ la fi gbogbo ìyìn fún, gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn. Ó yẹ ọ́, Bàbá. Thank Him for the grace of God towards you. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run yìí àti àánú Ọlọ́run nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀ àti ọwọ́ ògo rẹ̀ lórí ọ̀nà wa gbogbo. Pé ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣé o. Jésù onítọ́jú mi, ó mà ṣe é. Ọba tó ń pa wá mọ́, ọba tó dá wa sí, ọba tí ò jáyé yọ̀ wá. Let's give that honor to Him, that heart of praise, that heart of worship, that heart of thanksgiving. Ọkàn ọpẹ́, ẹ ká fi fún Olúwa. Jésù ṣé o. Lift your voice, bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Thank Him, arúgbó ọjọ́ bàbá mi. Thank Him, the Lord that is with us, the Lord that is for us, the Lord that is fighting our battles. Ọlọ́run tó wà pẹ̀lú wa, that always there for us. Èyí tó wà níbẹ̀ ní gbogbo ọ̀nà fún wa, that is doing great things in our life. Let's lift our voice and just give that honor to Him that He deserves. Is worthy of my praise. Ó tó láti yìn, ó tó láti gbéga. Let's thank Him for God's love for your life. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ ní. Let's thank Him for the love of God. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Let's thank Him for the love of God. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀, ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Let's thank Him for that love of God for you. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ o. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run. Let's give that thanks to Him. Let's give that honor to Him. Let's give that glory to Him. Let's give that praise to Him. Lord, you are worthy of my praise. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ fún ayé mi, fún àánú rẹ nínú ayé mi, fún ọ̀rọ̀ rẹ lórí iṣẹ́ mi. We thank you. Oh God, we thank you. Oh Lord, we worship you. How wonderful you are. How excellent you are. Ìwọ tó tóbi tó pọ̀ nípa àti agbára yìí. Let's appreciate the owners of heaven and earth. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ní ayé àtọ̀run o, èyí tó wá pè wá ní ọmọ rẹ̀. Thank Him for that privilege of knowing Him. Ẹ ká dúpẹ́ fún àǹfààní láti mọ̀ ọ́n, ọba tó jẹ́ ká mojúbọ rẹ̀ sẹ́. Thank Him. Thank Him for that great love for us.
For that great love for our life. Let's thank Him for His Spirit. Let's thank Him for that grace of God for our life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún wa. Let's thank Him. Let's appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank Him for the kindness of God, for the goodness of God, for the faithfulness of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run àtàánú rẹ̀. The Lord that is with us. The Lord Jehovah God that is for us. The Lord that is fighting our battle. Ọba tí ń bá wa ja ogun ayé wa. Thank Him for that great thing that He has prepared to do in your life. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti pinnu láti ṣe inú ayé wa lónìí. Thank Him. Lift your voice in praise and exalt His holy name. Gbé ohùn rẹ sókè kó o yìn ín fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Thank Him. Thank Him. Lift Him up higher. Gbéga lọ́pọ̀lọpọ̀. Lift Him up above every situation of your life. Gbéga ju ohun tí wọ́n ń là kọjá lọ. Thank Him for it. Dúpẹ́ fún. Thank Him for grace. Thank Him that is there for you. Dúpẹ́. Ẹ ká dúpẹ́ pẹ̀lú pé ó wà níbẹ̀ fún ayé wa. Ah, Lord, I lift my voice before you. Olúwa, mo gbé ohùn mi sókè sí ọ lónìí fún oore ọ̀fẹ́ rẹ, for the grace of you, O God. Fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run nínú ayé wa. Let's exalt Jehovah God. Let's exalt Emmanuel. Let's exalt the King of Kings. Let's exalt the Lord of Lords. Let's exalt the omnipotent God. Let's exalt omniscience God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí. Thank Him. Thank Jehovah. Thank Jehovah. Thank the Lord. Thank Him for His love. Thank Him for His kindness. Thank Him for the goodness of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú ńlá. Dúpẹ́ fún ọwọ́ agbára. Lord, I thank you. Lord, I worship you. I give that praise to you. Thank Him. Thank Him. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo ní ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú rẹ̀. Oh, enter His gate with thanksgiving. Ẹ wọ ẹnu ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ ni o. Thank Him for all that He has done for you. Oh, thank Him. Lift Him up. Gbéga, lift Him up, lift Him higher above your situation. Gbéga ju ohun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́. He knows. He knows about it. Ikapaye sata. Brado sotoli meketelebo. Mazoto tele makata. Mozoto limako brada. Lapeu limasentelebo. Thank you, Lord Jesus. Thank Holy Spirit. Thank you, Lord Jesus. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á gbé ọ ga. Thank Him. Worship Him from the bottom of your heart. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti inú ọkàn rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti inú ọkàn rẹ. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Worship Him. Mo dúpẹ́ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá gbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá gbà, ayé ayé ò gbà ọ́ o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà ọ́ o, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Lift your voice. Ọlọ́run bá gbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá gbà. Ọlọ́run, Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà. Ayé ò gbà ọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́ o, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà. Lift your voice. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà. Ayérayé, Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà. Ayé ò gbà ọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́ o, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Lift your voice. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá gbà. Gbéga, gbéga o. I want you to begin to lift your voice and thank Him for all that Lord has done for you. Pé ká gbóhùn wá sókè, ká dín Ọlọ́run fún ohun tó lè ṣe inú ayé wa. Ọba tó tóbi lórí ohun gbogbo. He is the Lion of Judah. As you lift him up above your situation, that's how he's going to do in your life. Bàbá ṣe gbéga sí lóhun tá à ń là kọjá, bẹ́ẹ̀ ni ó ṣe inú ayé wa. O ò lè gbéga pé alágbára ni kó mú ara ẹ̀ wálẹ̀ láláì. He will prove himself in that manner. Ohun tá a bá sọ pé ó lè ṣe náà ni ó ṣe. Hallelujah. Ọlọ́run ò lè ṣe ju ohun tá a sọ pé kò lè ṣe tó tí ò lè ṣe lọ. Ta ni kò tó tá a sọ pé ó lè ṣe lọ. If you can say he can do all things, he's going to do all things in your life. And if you say he cannot do all things, he's not going to do it. Hallelujah. But if you say he can do all things in your life, tá a bá sọ pé ó lè ṣe ohun gbogbo nínú ayé wa, bẹ́ẹ̀ náà ni ó ṣe ṣe. Ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, bẹ́ẹ̀ ṣe sọ fún mi ni o, ni màá ṣe o. Ẹ sọ pé mi ì lè ṣe, ẹlẹ́ẹ̀ lè gbabẹ̀, ẹ̀ kò sí problem, ẹ̀ lè gbabẹ̀ náà nìyẹn o. But those that declare that àwọn lè gbà á, and both of them, they enter into that land. Bó bá ṣe gbéga sí, bó bá ṣe rí sí, bẹ́ẹ̀ náà ni ó fi ara rẹ̀ fún ọ. Òun gbéga, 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 gbé Jésù mi ga. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yóò ṣe o. Gbéga, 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 gbé Jésù mi ga. Gbéga, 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 gbé Jésù mi ga. Ó yá, gbéga, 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 gbé Jésù yìí ga. Gbéga, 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 gbé Jésù yìí ga. Gbéga, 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 gbé Jésù yìí ga. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó pọ̀ nípa tagbára sẹ́. Àkọ́kọ́ nú àwọn òkú, àjíǹde àti ìyè. Mo ní gbéga, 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 gbé Jésù yìí ga. Gbéga, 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 gbé Jésù yìí ga. Ọba tí ó ṣàánú ayé rẹ ni mò ń wí. Ọba tó dúró tọ̀ ní gbogbo ọ̀nà ni mò ń sọ.
Agbára wa, ipá wa sẹ́. Ó ní ìrànlọ́wọ́ nígbà ìṣòro. Ọba tó dúró tì wá tọmọtọmọ sẹ́. Bó ní gbéga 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 gbéga, gbé Jésù yìí ga ó, gbéga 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 gbéga, gbé Jésù yìí ga. Mo ní gbéga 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 gbéga, ẹ gbé Jésù ga, gbéga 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 gbéga, gbé Jésù yìí ga. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn nínú ayé wa sá. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló mórí mi. Mo lórúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn ní gbogbo ọ̀nà sá. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn lórí iṣẹ́. Mo lórúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ ńlá, orúkọ Jésù ló mú mi dùn lórí iṣẹ́ gbogbo. Orúkọ Jésù ló mórí mi wú o. Lórí ilé, orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ tó ju gbogbo orúkọ lọ ńlá ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Ó yá, dúpẹ́ sá. Orúkọ Jésù ló mórí mi wú o. Alágbára gíga, orúkọ Jésù ló múnú mi dùn. Ibi ìsádi mi, ibi agbára wa ló múnú wa dùn. Orúkọ Jésù ló mórí mi dùn. Óyá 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 o. Orúkọ Jésù ló mórí mi wú o. Ní gbogbo ọ̀nà sá. Orúkọ Jésù ló múnú mi dùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Yóò bá yẹ orúkọ rẹ̀ tó gbà wá, èṣù bá kàn máa harass olú ẹ̀ ní àwọ̀. Ṣùgbọ́n orúkọ yẹn ni lójú àlá, in your dream, lójú ayé, orúkọ tó ń lé èṣù àti ogun ọmọ ogun rẹ̀ sálẹ̀ yìí rẹ̀ nìyẹn. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀, we don't know what that name is doing in our life, so we don't really count that name. Ọ̀pọ̀lọpọ̀ pé téèyàn bá kọ̀ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀, because we don't really see what's going on in the spirit, so we don't really honor that name as much as we should honor it. Àgbórúkọ yẹn ga tó because àgbẹ̀ a kàn ń pè orúkọ Jésù, kí ni ìyá mi báyìí, orúkọ Jésù kàn ń pè báyìí. O mọ gbogbo ekún tó ń wọlé, gbogbo agbára tí ń tẹríba fún tó ṣe ń pè yẹn. Lift him higher, lift him higher, lift Jesus higher. Oh, thank him. Jesus Christ of yesterday, today, forevermore is mine. Oh yes, he is mine. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo ní Jesus Christ of yesterday, today, forevermore is mine. Oh yes, he is mine. Lift your voice and thank him. I was lost, but now I'm found. I open my heart when Jesus comes. Jesus Christ of yesterday, today, forevermore is mine. Oh yes, is mine. Orúkọ Jésù, thank him for thank him. Alágbára gíga ńlá, abániṣe òde ọ̀run is mine. Orúkọ tó gbà wá, Jesus Christ of yesterday, today, forevermore is mine. Oh yes, he is mine.
Ṣẹ́ orúkọ Jésù níbi ìṣọ́ agbára mi. Óyá óyá, orúkọ ńlá tó ju gbogbo orúkọ sẹ́. Orúkọ Jésù níbi ìṣọ́ agbára mi. Orúkọ ńlá o. Orúkọ ńlá tó ju gbogbo orúkọ sẹ́. Orúkọ Jésù níbi ìṣọ́ agbára mi. Óyá óyá, orúkọ ńlá tó ju gbogbo orúkọ sẹ́. Orúkọ Jésù níbi ìṣọ́ agbára mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and thank him. Orúkọ tó ju gbogbo orúkọ lọ. Orúkọ náà yóò jẹ́ fún ọ ní àṣálẹ́ yìí. That name will answer to you this tonight. It will answer for you tonight. That name will answer in your life. Orúkọ yẹn yóò dáhùn fún ọ lónìí. Ó rí ìṣẹ́gun ní orúkọ yẹn láàṣálẹ́ yìí. Lift your voice and thank him. Orúkọ ńlá yìí. Orúkọ tó ju gbogbo orúkọ. In Jesus' name, our Lord, we pray. The word Jesus himself, truly, that's the Greek one calling Jesus. But the Hebrew names is Yeshua, mean a savior. The name God, Jesus, is a savior. And also you can say Joshua, Joshua also, but also in that word, a savior, Olùgbàlà. That name will deliver you. That name will deliver you. That name will rescue you. That name will deliver you. Kò sígbà tí ò dán ká pè ní Jésù, we call Jésù. Ẹlẹ́mìí oní in our own language it's okay. Ó ń dáhùn bó ṣe ń pè yẹn. Is the art. Orúkọ yẹn ni orúkọ ńlá yẹn, and he will never put himself down. He is going to manifest himself in your life. Yóò farahàn nínú ayé rẹ lónìí. That name will work for you. That name will fight your battle. Orúkọ yẹn yóò dìde fún ọ. Orúkọ yẹn yóò gbé ọ níjà. Lift your voice and praise that name. Ọlọ́run, mo yìn ọ́ fún orúkọ tó fún mi. Orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ó ní orúkọ mi. Ó ní kí gbogbo eékún kó wólẹ̀ at the mention of that name. When you are mentioning that name, something is going on in the spirit. Nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Ó màkà sàtáyàbà. Lèkè tòlì mẹsẹ̀ntìlẹ̀bọ̀. Bàkúta kẹ́lì basanda. Boko fradakate. Zotele pe ursata. Lift your voice and praise him for that name. Orúkọ tó ju gbogbo orúkọ lọ. Orúkọ tí kú ń wárìrì sí níwájú rẹ̀. Orúkọ tí Sátánì tẹríba nípa ọ̀rọ̀ rẹ̀ àti agbára rẹ̀. Orúkọ tó ju gbogbo orúkọ lọ. Orúkọ tó ní ìṣẹ́gun nínú. Ah, Mẹ̀káìlì Mẹ̀sáìdá. Orúkọ tó ní ìyèsẹ́. Ah, Mẹ̀káìlì Mẹ̀sáìdá. Orúkọ tó ní ìwòsàn àti ìmúláradá. Ali Makoli Mẹ̀sáìdá. Somebody lift your voice and praise him for that name. Orúkọ náà yóò jẹ́ fún ọ ní àṣálẹ́ yìí. Ayama asate bokoteli mekete bakata le bakata lozontele masente ropatikelebo. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká sọ fún Jésù. Gbogbo tí n bá ti ṣẹ̀ sí Olódùmarè. In any area that I have sinned against you, that I have sinned against your word. Ẹ̀mí mímọ́, níbi kí n bá ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mí. Mẹ́ka pé orúkọ Jésù dáadáa. Is there any way that we have sinned against him? Ibikíbi láti ṣẹ̀ sí orúkọ yẹn, and that will not allow his miracle to happen. Èyí tí ò ní fi àyè gba ìyanu rẹ̀ nú ayé wa lónìí. Ibikíbi láti ṣẹ̀ sí orúkọ yẹn, èyí tí ò ní fi ìyanu, tí ò fi ní fi àyè gba ìyanu rẹ̀ nínú ayé wa, ẹ pé orúkọ Jésù. Ẹ̀mí mọ́ àá màṣíta zokatoli mẹsẹ̀ǹtẹ̀. Ẹ pé orúkọ Olúwa, dáríjì mí. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mí o, dáríjì mí. Èlàtàkùsàtè gòzákà pàtẹ kẹtẹlẹwọ. Dáríjì mí, dáríjì mí o, dáríjì mí Olúwa o, n ó ṣe ìfẹ́ rẹ̀. Ask the Lord to forgive every sin that may be. Orúkọ Jésù dáadáa. Tó bá ní gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ rí ìwọ Ọlọ́run.
That will not allow me. Remember, this God is holy God. Ẹ rántí pé Ọlọ́run yìí, Ọlọ́run òdodo ni o. Ask him to forgive every sin in your heart. Orúkọ Jésù, Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. My Lord, in any area that I have sinned against you. Orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mí. Somebody said, ask Jehovah God to forgive every sin that may be. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run Ísírẹ́lì, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sins, all my iniquity. Gbogbo àṣírí mi níwájú ìwọ Ọlọ́run. Ẹnìkan gbàdúrà. Ask him to forgive in any areas of life that you have sinned against him. Ní gbogbo ọ̀nà èyí tá a ti ṣẹ̀ sí, ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Somebody prayed. Ẹnìkan gbàládùá. Pe orúkọ Jésù ni. Ó yá, ó yá, ó yá o. Olúwa dáríjì mí. Pe orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run. Ọlọ́run dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi yìí. Ask him to forgive. Pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ẹ̀ṣẹ̀ mi in any areas of life that I have sinned against you. Gbogbo ọ̀nà tí n bá ti ṣẹ̀ sí ọ. Olúwa dáríjì. Can we lift our voice and talk to God? Ẹ pe orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run. Ọlọ́run, tó bá rí gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood cleanse me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Somebody pray that the blood of Jesus to cleanse you, that the blood of Jesus to purify you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Somebody prayed. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ọ́. Ask the blood of Jesus to purify your heart. Orúkọ Jésù dẹ̀sẹ̀. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. In the name of Jesus. Somebody prayed. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Somebody pray. Orúkọ Jésù sẹ́. Olúwa Ọlọ́run alààyè, wash me in your blood. In Jesus' name we pray. Orúkọ Olúwa yà mí sí mọ́. Daddy, sanctify me, purify me. Ní ká béèrè fún ìyàsímọ́ Ọlọ́run. Ask the Lord to sanctify you. Olúwa yà mí sí mọ́. Yà ọkàn mi. So when we call, so we can receive an answer. Bí nígbà tá a bá pè, á lè dá wa lóhùn. Ẹ pe orúkọ Jésù sẹ́ níbi tẹ́ bá wà, wherever you are. Olúwa yà mí sí mọ́. Olúwa yà ayé mi sí mọ́. Sanctify me. Agbára jíǹde yà mí sí mọ́. Ẹ pe orúkọ Jésù sẹ́. Agbára ọ̀rọ̀ Ọlọ́run yà mí sí mọ́. Ẹ pe orúkọ Jésù lónìí. I want to begin to lift your voice and say to God, Olúwa yà mí sí mọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa yà ayé mi sí mọ́. Ọmọ Ọlọ́run lanu ó gbàdúrà. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa yà mí sí mọ́. Yà ayé, yà ìpín mi sí mọ́. I want to begin to lift your voice, God. Bẹ́ẹ̀ kó lanu kó gbàdúrà o. Ask the Lord to sanctify you. Yà ọkàn mi yìí sí mọ́. Tó bá yà ọ́ sí mọ́, yóò wọnú ọkàn rẹ wá. If the Lord sanctify you, it will come into your heart. Tọ́lọ́run bá sanctify wa, will be an instrument of honor in his hand. Ya ọmọ mi sí mímọ́. Ó yà Samuel mọ́ sí mímọ́ fún ara rẹ̀ o. Ó yà Aaron àtàwọn ọmọ rẹ̀ sí mímọ́. Ẹ jẹ́ orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, my Lord and my God, wàá yà mí sí mọ́ ni o. Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí sí mọ́. Olúwa yà mí sí mọ́. Can we pray? Can we pray? Can you talk to God? Pé kí Ọlọ́run kó yà sí mọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí sí mọ́. Yà mí sí mọ́. Yà ayé mi sí mímọ́. Somebody pray that prayer. Ẹnìkan sọ́dàdúà pé kí Ọlọ́run alààyè pé kó yà ọ́ sí mímọ́. Ọlọ́run yà mí sí mọ́ lónìí o. Yà ọkàn mi sí mọ́. Yà ayé mi. Yà mí sí mọ́. Yà ọkàn mi sí mọ́ fún ọ. Let's pray. Olúwa yà ọkàn mi sí mọ́ fún ìwọ Ọlọ́run. Sanctify me, purify me. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bí sọ pé the Spirit of God like a dove rest on Jesus Christ. Pé ẹyẹ bí àdàbà Like a purity. When you study the dove, they are one of the birds that purify. Wọ́n kì í ṣe gébégébé, kò kì í mú ilé kó sásílẹ̀, just one. So like a spirit of God, ó sọ̀kalẹ̀, ó gbé Jésù wọ̀. Jesus, he stripped himself of his glory. Kò yẹ pé Jésù gbé agbára wá tọ̀run wá o, kò gbé agbára wá látọ̀run o. Oh, he learned in obedience to God like us. Ohun tí Bíbélì sọ nìyẹn. Làpé ṣé o fẹ́ lọ ṣe ìgbàlà wọn yẹn? Mo fẹ́ lọ ṣe. O ò ní ní agbára kankan lọ o. No, that's why ló fi you able to pray. But also he still have God in himself. Ó ní Ọlọ́run àti ènìyàn, is both. Ọlọ́run, ó jẹ́ Ọlọ́run, he is full God and full man, but he learned in obedience to God. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. He learned in obedience to God. Àpé agbára Ọlọ́run balẹ̀ bó ṣe balẹ̀ wá. Kò yẹ pé bó ṣe ń bọ̀ lọ́run yẹn kò wá bẹ́ẹ̀. He stripped himself of glory pé okay, ó fẹ́ lọ bí èèyàn. He learned in obedience. He grew in the wisdom of God. But one thing, God was with him. Dàpé ó bọ́ ògo ẹ̀ sílẹ̀. Dàpé ó ní ògo, so kò lo ògo yẹn pé okay, tó bá rí bẹ́ẹ̀ o, màá ṣe bí ènìyàn. Ló fi ń jẹ́ pé gbà míì he's tired like us, ebi ń pa á. Just in obedience he learned everything like bí àwa. So like kò yẹ pé ó gbé agbára látọ̀run wá bẹ́ẹ̀ yẹn pé, ah, okay, mò ń lọ. No, the Bible say he stripped himself of his glory. Ó bọ́ ògo yẹn sílẹ̀. Ó wá wá bí ìránṣẹ́. Ó wá, okay, jẹ́ kí n lọ bí ìránṣẹ́. Ṣùgbọ́n in that in he empowered. Ọlọ́run ó gba agbára yẹn. He received the power, not being God like, but also like us. But after the work of salvation, remember he took three of disciples. Ó mú àwọn ìránṣẹ́ mẹ́ta lọ sórí òkè. Ó fi ògo yẹn hàn wọ́n, ohun tó bọ́lẹ̀ ó fi hàn wọ́n. He showed them that glory. Those three disciples, he took them the Mount of Transfiguration where God it transformed himself. Ó gbé ògo yẹn padà, ó wọ̀ ọ́ wọ́n, ojú wọn, ojú ẹ̀ dàbí iná, and they can't look at him again. Lójú ẹsẹ̀ gbogbo wọn dojú bolẹ̀ ni pé èmi ò ń ṣèyàn lásán o, mo kọ̀ wá bí ìránṣẹ́ ni. Ó wọ ògo yẹn, ó wọ̀ ọ́, ó fi ògo yẹn hàn wọ́n bó ṣe rí. Àwọn èèyàn lè wojú ẹ̀, wọ́n dojú bolẹ̀ ni. And another way God himself speaks that very moment pé èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ tiẹ̀. And those disciples saw all those things, that's why they can able to die for it. Ah, ohun táwọn rí ni kò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ lélẹ̀, ilé ò mọ́fò kíní, ilé ò ń ṣe pé irọ́ lélẹ̀ yìí, eléyìí ò mú òfo kankan. This is truth, òótọ́ lélẹ̀ yìí, and they can able to die for it. Wọ́n kú fún ẹ. Pé orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀. Bó ṣe gbé Jésù wọ̀ níjọ́ yẹn, Olúwa gbé mi wọ̀. Mo fẹ́ kó wọn náà béèrè fún agbára yẹn, agbára tó gbé Jésù wọ̀ níjọ́ yẹn o, that power that filled Jesus, gbé mi wọ̀. Ohun tó mú ọ ní ìṣẹ́gun lójú àlá yẹn nìyẹn o. Ẹ o, bẹ́ẹ̀ ni, that's what that will give you that victory in your dream. Ohun tó mú ayé ọmọ rẹ ṣe rere nìyẹn o. Ohun tó jẹ́ kó lu àná àbáyọ, tó jẹ́ kó lu àlùyọ nìyẹn o. Mo fẹ́ kó porúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa gbé mi wọ̀ sẹ́ pẹ̀lú agbára ńlá, agbára látòkè ọ̀run wá, fi gbé ayé mi wọ̀. Ẹ gbé mi wọ̀. Àwọn ẹni ayé wọn kò sí nǹkan táwọn lè ṣe. Ẹlòmíín gorí olórí, ẹlòmíín oríṣiríṣi náà ń ṣe láti lè gba agbára yẹn, láti lè ní agbára. Ṣùgbọ́n agbára tí ò tí ì ṣá tẹ́nìkan ò àwa má jìrì agbára, agbára tí ayé ò lè wá díẹ̀. Ask him to empower you. Olúwa gbé mi wọ̀ bí iná, fi ọ̀rọ̀ rẹ gbé mi wọ̀ lónìí. O nílò agbára yẹn, you need that power. Ayé ọmọ rẹ nílò ẹ kẹ bẹ́ẹ̀ ni. Ẹ pe orúkọ Jésù, Olúwa gbé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa káyé mi lè láṣeyọrí o. Ó máa yí lè máa ṣàìrà kó o lè gbádùn àṣeyọrí yẹn. Ẹ pe orúkọ Jésù. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá, ẹ gbé ayé mi wọ̀. Olúwa gbé ayé mi wọ̀ bí iná. Ẹ gbé mi wọ̀ ní orúkọ Jésù. Àà, gbé mi wọ̀ sẹ́. Olúwa gbé mi wọ̀. Somebody prayed kí àṣeyọrí yẹn lè bọ́ sí fún ọ o, kó o lè débi tó ẹ fẹ́ dé láyé yẹn o, ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù, gbọ́ àdúrà.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹlòmíì á béèrè fún àṣeyọrí, ṣùgbọ́n ayé, ìgbà tó bá láṣeyọrí yẹn tán, ayé ò ní jẹ́ kó ní káṣeyọrí yẹn kó tó ọwọ́ ẹ̀ o. Lọ́kàn ní olùpa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ohun tó lè fi gbádùn ohun tó ń béèrè fún, òun náà ni agbára yẹn. Do you know sometimes all our requests, kò yẹ pé Ọlọ́run ò gbọ́. Ọlọ́run ò, sometimes God don't want to give you things sometimes when you are not able to handle it, that will not expose you to the hand of darkness. Gbà ohun tó ń béèrè fún yìí tí ń bá gbélé ẹ lọ́wọ́, ah, wo nǹkan ni o, nǹkan ni o, má jẹ́ tí ì fọ́. Ah, Lord, Ọlọ́run fún mi ní ìsìn, dá mi lónà. Kò yẹ pé kò fẹ́ ṣe, kò yẹ pé Ọlọ́run ò fẹ́ ṣe. God want to do it in our life. Olúwa fẹ́ ṣe nínú ayé wa, ṣùgbọ́n sometimes he is looking at our position. Yeah, don't let me, má jẹ́ kí n fún ẹni kíní yìí o. Ah, Ọlọ́run, fún mi náà, fún mi kíní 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 náà. Àgbọ̀lá ni pé no, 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 má jẹ́ kí n tí ì fún ẹni kíní yìí, torí pé kíni, torí pé kíni, ogun lé wà. Ẹ fún mi. Mo ní arákùnrin kan, I told you, he bought a car. He bought that car, ó lọ fi mọ́tò yẹn wọ àwọn family ẹ̀. Mọ́tò yẹn ló parẹ́ sí o. Bẹ́ẹ̀ ni mo sọ, ó ń padà bọ̀ ní mọ́tò yẹn pa, mọ́tò yẹn ló parẹ́ sí. Olúwa sọ pé má lọ o. Olúwa tún sọ fún pé má lọ, pé àwọn ló ti ẹ má worry, kò sí nǹkan kan. Ọlọ́run ti ṣẹ́gun náà. Ọlọ́run kó lọ fi ìbùkún yẹn ara àwọn ará lé. Let me go and show my people this. Lójú ọ̀nà ló parẹ́ sí o. Lójú ọ̀nà ló parẹ́ sí, torí pé kí ni? Kò sí agbára. Bẹ́ẹ̀ kò béèrè fún agbára ńlá, bẹ́ẹ̀ kò béèrè fún agbára. I want to ask for that power, kí àṣeyọrí tó ń lé kó lè tó ẹ lọ́wọ́, káyé má bàa lé ọ dànù bí eré ayé ẹ. Ẹlòmíì eré ayé àtẹ lọ́wọ́, ayé á lé dànù pé ìwọ kẹ̀ níbo. Ẹ bí orúkọ Jésù, agbára jíǹde o, empower my life. Ẹ lọ́wọ́ ohunkóhun tí ayé ẹni gbọ́ tó mú ayé ẹni dàrú. I'm talking to somebody now. Yàyà yàmà kó pàṣítà yàbá. Lọ́wọ́ ohun tí ayé ẹni ń gbọ́, ohun tá a sọ̀rọ̀ sí ayé ẹni lójijì tí gbogbo yà sí dàrú. Ẹnìkan gbàdúrà, Olúwa wọ̀ mí ní agbára lọ́wọ́ ọfà ohun ìkàpà tí ayé lè rán sí ayé mi. Somebody pray that prayer. Lọ́wọ́ ọfà ohun èntàyà ọ̀npa ìdá ìsàyè ẹ̀ǹpa usakoplade. Somebody pray that prayer. Olúwa gbé mi wọ̀ lọ́wọ́ ohun tí ayé ẹni ń gbọ́, èyí tó lè da ayé ẹni rú. Empower me. Ikapalu satelebo. Can you pray? Can you lift your voice to God? Le sekoto plendo sikelebo makato plendo siketelebo la plendo siketelebo la ketelebo sentelebo la kentoleme sentelebo. Open your heart to pray. Gbóhùn rẹ sókè sẹ́. Empower me, O God. Somebody pray. Lift your voice to God in the name of Jesus. Porúkọ Jésù, bí orúkọ Jésù yẹn. Àá yàtá yàbá lè sọ́ntòlì mẹ́sẹ̀ǹtẹ̀ lè prendo síkẹ̀tẹ̀lẹ̀bọ̀. Porúkọ Jésù dáadáa. The Lord Jehovah God to empower you. Porúkọ Jésù, empower me, empower me, empower me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan, I don't know, I begin to have this àìsàn inú, sickness of the intestine, or I can't say stomach, àìsàn nínú. Every those people in the medical area, please help me. Those are the internal problem, internal problem. Ẹnìkan, I'm talking now, I just begin to have that internal problem, àìsàn in the body, àìsàn nínú, àìsàn nínú. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ìwòsàn. I pray for the healing right now. Gbogbo ọfà òkùnkùn, every hand of darkness, gbogbo ọfà òkùnkùn, gbogbo ọfà àìsàn, all every arrow. There are many ways sickness can come into the life of somebody. Nípa Sátánì, nípa ọfà, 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 ọfà òkùnkùn, ó lè mú àìsàn wá. Arrows of enemy can bring sickness. Secondly, nípa àìtọ́jú ara, you stress your body. So kò yẹ pé when you don't stress your body, or nípa oúnjẹ tí yàn ń jẹ. Oh, so there are many ways when so, but ọfà eléyìí tó burú jù nígbà tó bá pé ó bá jẹ́ ọfà òkùnkùn, ah, ẹ̀yẹn tó bá tẹ̀ pé whether you stress your body, Or kind of food, you can change that, you can easily adjust that. But that one, ọfà yẹn, ah, kò ṣe adjust o. Àfagbára Ọlọ́run, doctor ọ̀gá ò lè mú kúrò. Ní orúkọ Jésù, gbogbo ọfà òkùnkùn, every arrows of enemy in our life, gbogbo ọfà òkùnkùn nínú àgọ́ ara, ní orúkọ Jésù, gbogbo ọfà àìsàn, ní orúkọ Jésù, lọ́wọ́lọ́wọ́, ẹ pòórá, ẹ pòórá. As the Lord, let it disappear. Gbogbo ọfà òkùnkùn ní pòyàtà yìí pàṣẹ, gbogbo ọfà alágbára, the arrows of darkness in our life, ẹ pe orúkọ Jésù, gbogbo ọfà òkùnkùn kò lára mi, arrows of evil, ọfà láṣeyọrí, gbogbo ọfà òkùnkùn kò nù ayé mi, ọfà òkùnkùn kò nù lé mi. In Jesus' name we pray. Àmọ́ bí tá a ti jáde. We all know that because I'm in this Yoruba section, those at least the other country can be there. I don't know, but in the realm of their in the community, you know what is going on in the family. Gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ẹbí, láàrin ọ̀rẹ́, nínú even nínú church, ní church náà. Ah, pastor, ní in church, yeah, ibẹ̀ yẹn gan ni. Remember, church is not a perfect place. Imperfect people are there. So don't think church is a perfect place. No, it's where we want to walk into perfection. So ọ̀pọ̀lọpọ̀ a máa miss ẹ̀ pé church is a, ah, wọ́n dé church tó yẹ kó ti bá àwọn imperfect èèyàn ló wá síbẹ̀. It's just like an hospital where everybody needs healing. That is church jẹ́ nìyẹn. And so that's why I mentioned church too. But also, what has to happen, but if you are there, your life must be transformed. Your life should not be like the way you came. He said, "Come as you are, don't remain as you are." Ẹ wá. He called to everyone. Olè ó ní kó wá. Onífẹ̀kúfẹ̀ẹ́ ọkàn ó ní kó wá. Oríṣiríṣi ló ní kí gbogbo wa wá bẹ́ẹ̀. And come. But one thing he told us, that we should not remain as you are. So don't think church is the past. So don't look for, you are. He said, I'm looking for a perfect church, church to perfect. No, ìwọ gan tó fi wọnú kan, ó ti bàjẹ́. Nítorí ìwọ gan ò perfect. Some people looking for a perfect church. The church mo fẹ́ lọ, àwọn perfect church yẹn, no go. Mi ní church tí wọ́n ti ní sọ̀rọ̀ mi, kò síbi tí wọ́n ti ní sọ̀rọ̀ ẹ̀. Tí o bá rí ṣe wọ́n sọ̀rọ̀ rẹ̀, ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ kò rí nǹkan kan nù. Ayé ò kà sí nobody. Ọ̀rọ̀ Mrs. Kinní kan, ẹ má máa sọ̀rọ̀ ẹ̀, kò jẹ́ nǹkan kan. But wọ́n ń sọ̀rọ̀ ẹ̀, they are talking about you. Ó jẹ́ nǹkan ni. I know it's very painful sometimes, I know, but something good is going on in your life. Wọ́n fi rí ọ̀rọ̀ ẹ̀ sọ. Ẹlòmíràn kan fẹ́ gbẹ́nu lọ́rọ̀ ẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ẹ má tiẹ̀ mention bí kò tiẹ̀ jẹ́ èèyàn. Tàbí wọ́n wo ayé ẹ̀ títí tí wọ́n rí òfo náà rí mbẹ̀. Lórúkọ Jésù, ayé ẹ̀ kò nú àìsàn. Say that amen. Gbogbo ọfà òkùnkùn, gbogbo ẹbí, gbogbo àìsàn nínú inú ẹ o, nínú iṣan, nínú omi, sickness in the body, in the stomach, gbogbo àìsàn, ọ̀sà ni, ohunkóhun tó bá jẹ́, ai kọ́ọ̀lì mọ̀sáìdà, orúkọ Jésù kó wù ọ́ sàn. Ó mẹ̀kẹ́lì mẹ̀sẹ̀dà, inú ríro ni, ohunkóhun tó ní ń fa àìsàn láti jọ́ yìí, ah, nìkálíà ìsàtẹ́lìà, gbogbo àìsàn pátápátá, ní orúkọ Jésù, jáde, gbiná sọnù. Iná Ọlọ́run kó jó àìsàn yẹn run. Let the fire of the Lord consume it. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, iná Ọlọ́run jó àìsàn yẹn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, gbogbo ohun tó lòdì nínú ayé mi, Olúwa, mo yí dànù. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni o. Mo ń sọ, mo ní tó bá tí wọ́n náà, mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ dà pé ó nìkan tí mò ń sọ ń pa ẹ̀ nìyẹn. Ohun tíyẹn lè gbọ́ pé àwọn sọ̀rọ̀ sí mi, o kò gbóhùn kan tó máa ń darí ẹlòmíì, ohun láyé ẹ̀ gbọ́, orí ẹ̀ dàrú straight ni. Bẹ́ẹ̀ ni ohun lórí ẹ̀ lẹ́lòmíì gbọ́, mo mọ̀ pé ah, mo gbọ́ kíní kan sọ̀rọ̀. Níjọ́ tó ti gbọ́ kíní ẹ̀ láyé ẹ̀ ti bàjẹ́, torí kò sí agbára láti sọ pé ó ti o. Mọ̀ pé o nílò agbára. Mo lè sọ fún yín rí pé I was sleeping, wọ́n ń pè mí, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́ pé wọ́n ní kò ń ṣe story o. Ah, pastor òun lálàá ni mi lálàá. Mo dìde, mo lọ bá màmá mi. Ah, sẹ́yìn lẹ́ ń pè mí ni? Ah, olótí o, mi pè é o, má sọ bẹ́ẹ̀ o, má dáhùn, má dáhùn, má gbàdúrà, má gbàdúrà. Hallelujah. Mi ì lè gbàgbé. Mo kàn ń gbóhùn yà olúmi, mo ń gbọ́, mo ń gbọ́, wọ́n ń pè mí, wọ́n ń pè mí, wọ́n kàn ń pè mí. Ah, mo dìde. Ah, ta ló ń pè mí? Ah, mo lè lọ bá wọn. Ẹ gbọ́, sẹ́yìn lẹ́ ń pè mí ni?
Ó ti o mi pè é o. Hallelujah. Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya. Ó yá, ó yá, ó yá. Orí mi kọ́ lórí ọmọ gbogbo, orí mi kọ́ ya, orí mi kọ́ ikú àìtọ́jọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí. Ó yá, gbàdúrà. Orí mi kọ́, orí mi kọ́ ya lórí iṣẹ́, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya. Say I reject it, O God. No evil voice. Mi ní gbóhùnkóhùn. Ẹnìkan tí mo mọ̀ dáadáa, ẹ o, mo mọ̀ dáadáa pé kíni á bá mi gbà yẹn, àmọ́ ń gbọ́ kíní kan, wọ́n ń pè wọ́n, kíní kan máa sọ̀rọ̀ sí létí, ẹ máa pè é, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. I'm talking to somebody. Kíní a máa sọ̀rọ̀ fẹ́ ni ẹ bá wa sọ bá mi, ẹnìkan sọ̀rọ̀, ẹnìkan ń pè kíní kan sóhun eré mo pè pàbí sóò pé igbó tó ń fà ní àbí wo ló ń ṣe ọ́? Hallelujah. Pé àwọn tí òun mọ̀ tó ń sọ kó tó mọ̀, àgọ́ ara ẹ̀ bẹ́ẹ̀ sì ṣe bákan. Ẹ pe orúkọ Jésù. Every voice, every negative voice over my life, I reject it. Kó tó mọ̀, nǹkan dé, ó wọlé tì í. Ayi makayi masaya. Somebody lift your voice and pray. Gbogbo ohun kóhùn lórí ayé mi, every negative voice wọ ayé mi kọ́, ohun tó bá rán sí mi tó lòdì, ohun tó bá rán sí mi tó lòdì nínú ayé mi, ohun tó bá rán sí mi, reject it and send it back to sender. Mo rán padà, mo rán ohun yẹn padà níbikíbi tó bá ti fẹ́ wà ní olórí ayé àwọn ọmọ mi. Ohun kan ohun tó fẹ́ rán sí mi, ní orúkọ Jésù, mo rán padà. I send it back. I fortify myself with the power that's in the blood of Jesus. I fortify my children. I fortify my heart. Ikataya leperusete. Somebody pray. Lift your voice to God. Mesheto kopete laketeke libaga leperuso togelewa mokoporo peteketa bayaka patata leketo kwepelegete mesekete kelebokaba. Dua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tí mo mọ̀ dáadáa many years ago, ọ̀sán gangan ló kọ̀ kíní kan tẹ̀, ó kọ̀ wọlé tó lọ pariwo, kíní kan wọ̀ tó pariwo, that thing enter suddenly. Ẹni ò bọ́ yìí o, bó ṣe lọ nìyẹn o. Lọ́sàn gangan, kíní kankan lójú ẹsẹ̀, ẹni tí kò sí ìkì tí ò sí nǹkan kan, ọmọge tó dáa, tó sì dáa, tó sì young, a very young sister. Àgbàlagbà ní, "Pastor, you are talking about the old one." No, I'm not talking about a young person. Lọ́sàn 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 gangan, lọ́sàn gangan, gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo ẹ̀mí tó fẹ́ sọ yẹn dá síwẹ́n, ó tẹ̀ ní sílé wọ̀. Some houses you enter is a battle. I'm saying the truth. Saying àwọn ilé mi tó bá kó bá kó wọ bẹ̀, I'm talking by experience o. Now kò sẹ́ni tó wọ bẹ̀ yẹn, you just enter that place, kó mẹ́ta mọ́tò 10 bẹ̀, o lè rí kankan mú kúrò bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, nothing. Ẹ o sọ, ẹ porúkọ Jésù. Every arrow of evil, ikatayaba woshata lo prendo si, Father, send it back to sender. There's certain things in your life that money cannot do. Nǹkan kan wà ní ayé èèyàn tẹ́kí money, owó ò lè rà á, owó ò lè ṣe nǹkan kan, doctor ọgọ́ ò lè ṣe. Àmì ọ̀rí ọ̀rọ̀ doctor kíní, doctor kan ò lè ṣe nǹkan kan. Ìkàpàyé pẹ̀sẹ̀ tẹ̀lẹ́bọ̀ lè prendo sikaba. Every arrows of evil, Father, send it back to sender. Every arrows of failure, ní orúkọ Jésù, gbogbo ọfà ìjákulẹ̀, Ìkàtà, àánú tú mi sílẹ̀ lónìí o. Let the mercy of God set me free. Àánú Ọlọ́run tú mi sílẹ̀. Ọfà àìsàn. Àìlíàdà. Bedo bekusate. Baro petekete. Ropetu kotolebe. Bako pradagadaba. Lesentolebekete. Bako pradose. Brago pelikete. Every arrows of darkness. Gbogbo ọfà òkùnkùn lára mi. In the name of Jesus. Gbogbo ọfà òkùnkùn. Every arrows of evil. Ìkàpà in life of my children. Every arrows of disappointment. Father, send it back to sender. In Jesus' name, we pray. You probably wonders in your heart, where can this arrow come? Number one, the arrow will come from the family. That's the first place. Among the family. Bíbélì sọ pé láàárín àwọn ènìyàn mi láti rí àwọn èèyàn ìkà. Ogun èèyàn kì í bẹ̀rẹ̀ láti ta. Your battle never start from the outside. It is a collaboration or it's a joint hand with the family, battle of the family. Ogun yìí ò kì í bẹ̀rẹ̀ ń ta. No, no, no. Ẹni tó bọ̀ nǹkan mi bá dé tó gun yẹn. No. Ara alẹ́ ẹni, Jesus talks about it, ní ọ̀tá ẹni. That's ibi tó gun ọkọ máa ń bẹ̀rẹ̀ wá nìyẹn o. Because those people, they don't know you. And there's no battle that cannot kill, whether at the place of work, whether ogun àdúgbò ni, whether ogun the church, tí yóò bá múra rárá, kò sí lè tí ó lè pààyàn mẹ́. But ibi tó gun ti máa kọ́ ń bẹ̀rẹ̀ nìyẹn, first place. That's the beginning. Collaboration with joint arms together. Ogun ilé ni. Ẹlòmíì, because of your father, that's why you are experiencing what you are experiencing. Ẹlòmíì, torí màmá ẹ, torí pọ́n ti ẹ̀ bí ẹ síbẹ̀ yẹn, torí pé o jáde, because you are born in that family. That's a problem right there. Hallelujah. But how do you free from the battle? You run to the one that can deliver you. The one that can recommend to you is Jesus. Ohun tẹ́mi lè recommend it, that can recommend to you is Jesus that can set you free. And not because you distance yourself. That don't mean you are free. That mean God can, you can take a step of wisely. I'm not saying that you cannot do that. You can take a step wisely. That means you cut yourself up for certain things. I'm not saying that. But that is not the solution. Pé o kì í pè wọ́n máa ń lé ní omi ìnáwó ẹ̀sìn. Kí ni yẹn mi? Pé I'm not calling them. I don't associate myself. I don't. No, you can help in certain area because, but that doesn't matter anything. Ẹni tó bá ti sọ, tó ti forúkọ ẹ̀ sínú ìgbèkùn, wọ́n monitor ẹ̀ lọ ní monitoring spirit wà. They have a force. Yeah, distance, there's no distance in the spirit. Kò sí long distance. Wọ́n ẹ̀tọ́ máa rí, wọ́n rí, wọ́n rí bo, wọ́n rí ẹlòmíì bá ṣe ń wòyàn lọ́wọ́ yàn, because devil has a network. Every satanic network over our life. Gbogbo network satanic lórí ayé wa. Every antenna of evil. Gbogbo antenna àwọn ẹni òkùnkùn in our life that is connecting us. Ètò ń sọ ayé wa papọ̀, that is revealing your step. Ètò máa ń sọ ọ̀nà rẹ, that is revealing your next move. Ètò máa ń sọ ibi tó fẹ́ lọ, ẹ o, ibi tó ní kò wá yẹn, that always reveal things that are about to happen in your life. Ètò máa ń sọ ohun tó yẹ kó tó fẹ́ ṣẹlẹ̀ ní ayé rẹ. Every network of the devil. Gbogbo antenna àwọn ẹni ìka ènìyàn in our life. Ní orúkọ Jésù, Olúwa bì wó lónìí. The Lord destroyed and consume it by fire. I want to begin to lift the fire and tell the Lord, Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ alágbára tó gbọ́wọ́ lé mi lórí. Ask the Lord, the Lord to set me free from the hand of the strong man that lay his hand on me. Ọwọ́ alágbára tó gbọ́wọ́ lé mi ní ayé mi lórí. Ọwọ́ alágbára ènìyàn ètò gbọ́wọ́ lé iṣẹ́ rẹ lórí. Àyàbá àìlìmẹ̀kọ́sà. Olúwa gbé ọwọ́ náà kúrò. Ọwọ́ tá a gbé lé mi lórí. That hand that lay the rest on me that contrary to success. Ètò lòdì sí, tó lòdì sógo. Ètò ò fẹ́ kí ògo bú jáde. Ìtàyà ìtàyà mi sòtòyà lè pẹ̀rẹ̀dọ́sì kẹ́bọ̀. Somebody pray that prayer. My Father, deliver me in your mercy. Olúwa tú mi sílẹ̀ nú àánú rẹ from that hand that lay his hand on me. Lọ́wọ́ tó gbélé mi lórí o. Àyàrá ìkàpàtẹ boko porosa. In Jesus' name we pray. Ẹ orúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́gun ayé mi lónìí. Gbogbo tí mo wọ̀ lọ, the place I've entered. Gbogbo tí mo ti wọ̀ lọ, that I've entered. Ètò ń gbógun jà mí. Arákùnrin kan ó fẹ́ ṣe nǹkan kan. Mo wà lẹ́yìn, mo sọ, mo ti sorry. I was just there, they are saying something. I was there by the àwọn kan, mo ní ẹbí tẹ́pẹ́ ni ẹ fẹ́ lọ, yóò múra dáadáa o. Wọ́n ní kí ni mo sọ? Mo ní ẹni tẹ́ ẹ̀ sọ yẹn, Ibi tẹ́ ló fẹ́ lọ, yóò gbà, yóò tó bá lè gbàdúrà ṣá. They are just talking, so I was just there. Ẹni fẹ́ ṣe kí ni mo ní ọ̀rọ̀ kékeré náà ni, kò gbọdọ̀ pọ̀ jù. Àfi tẹ́ni ẹ bá múra, kí lè rí? Àfi tí ẹni, I mean, you don't say anything. Not everything you share. You just see certain things, you quiet about it and look. Don't say everything. Just tẹ́ni ẹ bá lè múra dáadáa. Torí mi ò rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn o. Kò ń ṣe èèyàn méjì, kò ń ṣe èèyàn mẹ́ta, ẹnìkan náà fẹ́ ṣe kan. Ah, tani ni? Who is this person? Ah, ẹni yóò múra, yóò múra. Ẹ máa jẹ́ kí n ṣe, ẹ jẹ́ kí n ṣe. Òfo ló mú kó ń bẹ́ẹ̀, òfo ló mú kó ń bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ibi táwọn agbára òkùnkùn bá wà, Ọlọ́run lè jáyàn dé. Where the people, Ọlọ́run ni o, kò ń ṣe pé agbára kankan, kò sí nǹkan tó mú kúrò ń bẹ́ẹ̀ náà, kò sí nǹkan kan jù bẹ́ẹ̀ náà lọ. Ẹgbẹ́ ọ̀rọ̀ mi pa máa gbàdúrà, máa yí dànù. Ẹ má tan ara rẹ o. Ọlọ́run kan lọ́mọ, Ọlọ́run kò ṣe gbogbo Ọlọ́run bá yàn dá sí. Not everything that God will get himself involved, especially tó bá sọ pé kí èèyàn má ṣe. Ìgbọràn sàn ju ẹbọ lọ. Ẹbọ máa gbàdúrà, ẹbọ àdúrà kò lè ràn. I'm going to pray for don't bother yourself, because for you to carry God along in anything that you want to do in life, carry God along. Let it be the first one. Má fà lẹ́yìn, má wọ Ọlọ́run, jẹ́ kọ́ Ọlọ́run ṣáájú. There's a way you are drawing God to things, or God is already there already with you. Nǹkan míì òun fa Ọlọ́run wọlé ni. Certain thing is there already, olódájú. That is the lead of it, not that you are drawing in. Ẹ wá bá mi jagun, wá bá mi ṣẹ́gun. Ò ní tó bá ti jẹ́ ẹni tó lead ogun yẹn, ìṣẹ́gun yẹn dé. So certain things you don't enter, certain things you don't do. Agbára òkùnkùn wà. I know that very well. I don't believe that there is no power of darkness. Wọ́n ń tan ẹni o tó máa sọ pé tí o ẹ bá ní kò ságbára òkùnkùn, ó ń tan ara ẹni o, kò sí nǹkan kan o. Pé ẹni ẹ no more thing. All these pastors, they are deceiving you, is a lie. There is agbára òkùnkùn wà. Sátánì gangan wà, Sátánì gangan ó wà fúnra rẹ̀, gbogbo agbára rẹ̀. Ṣùgbọ́n agbára kan tó wà wà, agbára tó jù lọ. That's one power, and that power is true. Ó ní agbára Jésù yìí. Ayi mataili masaida, agbára Jésù yìí. Oh, makaili masaida, agbára Jésù yìí. Agbára kan tó wà tó wà ju agbára yẹn lọ. Èyí ń bẹ ní orúkọ Jésù. That power will manifest in your life. Agbára yẹn yóò tú ọ sílẹ̀. That power will deliver you lọ́wọ́ ohun tó ń bá ní arìn àjò. Lọ́wọ́ agbára yẹn, ẹnìkan tó máa ń lálàá, wàá kọ́ ni pé kò máa ń rìn lójú àlá káàkiri ni. Mòyáyà mọ̀ṣọ́ tẹlẹmẹsẹ̀tẹ̀ bàkúntẹlẹbẹ, o máa ń lálàá, that you always dream, only what you see in your dream, that you are just walking. O kàn ń rìn káàkiri, onísànsà lójú àlá ni ọ́. Ó máa rìn káàkiri lójú àlá ni. Ó rí àmà kàpẹ́lì àsàtà bòkó pẹ̀lẹ́sẹ̀ tẹlẹbọ̀sẹ̀ ǹdẹ́à. Gbogbo agbára tó dé ìpín rẹ mọ́lẹ̀ lónìí, ní orúkọ Jésù, gba ìtúsílẹ̀. Gbogbo ẹni tó bá bèrè ẹ̀jẹ̀ àyàyà mẹ̀sáǹtà pé kó tó lè lọ mẹtórì mi kò tìyàbá, Jésù tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ó yá, ní orúkọ Jésù. Ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run ló sọ pé wọ́n ó jẹ̀ràn ara wọn, wọ́n sì mú ẹ̀jẹ̀ ara wọn. Anyone that hold you lè ká tàyàkàbàyàbà, gbogbo agbára rẹ̀ kiri, that you always wandering around, pé kó máa rìn kiri ṣáá ni, ní orúkọ Jésù, ah, tẹ̀káyà màsáìdà bẹ̀tọ́ blẹ̀dẹ̀kẹ̀tẹ̀ ya bẹ̀tọ́ blẹ̀dẹ̀kẹ̀tẹ̀ brodeke flẹ̀dẹ̀kẹ̀pẹ̀ lọ́sẹ̀ntòlẹ́mẹsẹ̀ntẹ̀. Agbára yẹn, lórúkọ Jésù, ó jánu ayé rẹ̀, ó jánu ayé rẹ̀, ó jánu ayé rẹ̀, ó jánu ayé rẹ̀, ó jánu ayé rẹ̀. Thank you, my Father. Ẹnìkan mi mo bá ọkọ rẹ ló ń jẹ́ Bọ̀dé. Bọ̀dé, hallelujah. Bóyá ọkọ rẹ ń jẹ́ Bọ̀dé, àmì ìmọ̀ ẹni tó gbé ọmọ ẹ, ẹni tó bá ń tó ní ẹni tó ń jẹ́ Bọ̀dé. I'm not talking about it, tó súnmọ́ ẹ dáadáa. Bọ̀dé, mo gbàdúrà, agbára jíǹde kó tú ọ sílẹ̀. Agbára jíǹde kó mú okùn Sátánì kúrò. Lẹ́tí rí kàtórí àmà sírìkùtà àìrí màsáìlà lè pọ́ọ́rì bí sírìkùtà ó lè kàtàlì bí sírìkùtà bẹ̀tọ́ lè kótó lè kẹsẹ́ lè kẹtẹlẹ bá sotoli mi kẹtẹlẹ mi kó prada. Agbára jíǹde kó tú ọ sílẹ̀.
In the name of Jesus. Gbogbo agbára tó fẹ́ fi ayé tiẹ̀ rọ́pò. Lo prada kata. Le prendo sikelebo. Let the blood of Jesus deliver you. Let the blood of Jesus set you free. In Jesus' name we pray. Tell the Lord, Olúwa, ẹ mú mi wọnú òmìnira ayé mi lọ. Father, let me enter into my liberty. Ẹni tó lómìnira ló ń ṣàṣeyọrí ohun rere o. Kò yẹn táyé dè mọ́lẹ̀. Lord, let me enter into my liberty. Olúwa, ẹ jẹ́ kí n wọnú òmìnira ayé mi lọ. So you can able to do what you have created on this earth to do. Láti ṣe ohun tó yẹ kó wá ṣe. Ẹ jẹ́ kí n wọnú òmìnira ayé mi lọ. Let me enter into the liberty of my life. Ẹ jẹ́ kí àwọn ọmọ mi, ẹ jẹ́ kí iṣẹ́ mi kó wọnú òmìnira lọ. Ẹ jẹ́ kí ayé mi yìí ní orúkọ Jésù enter into liberty, enter into liberty, enter into liberty, enter into liberty, enter into liberty. Ní orúkọ Jésù, ayé àwọn èèyàn yìí kó wọnú òmìnira lọ. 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 Ní orúkọ Jésù, òru rẹ ò ní dẹkún. At midnight you will not cry. Òru rẹ ò ní dẹkún. Somebody say that amen. Òru rẹ, your midnight, you will not cry. Your midnight will not turn to cry. It will not turn to sorrow. Òru rẹ ò ní di ẹkún o. Ní orúkọ Jésù, gbogbo ìpinnu àánàyàbàkàtà lòsóntòlìmísẹ́ntìlìbò làpẹ́rùkù pọ̀tẹ́yà lòsóntòlìmísẹ́ntìlìbò abọ́sẹ̀dé làpẹ́ndẹ̀kẹlẹ̀bò, that the hand of the Lord cover you. Ní orúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run ní orúkọ Jésù kó yí ọ̀ka gbẹ̀mí níyì àá lè kàtàlíà ṣètẹ́lì mísẹ́ntì proteke pìkàtà bí ọ̀pákàtẹ́. Let the grace of the Lord be upon your life. I pray, gbogbo ògo táyé ní kó má tànú ayé ẹ. Ẹ sọ fún Jésù, Olúwa, jẹ́ kó bẹ̀rẹ̀ sí tàn jáde báyìí. Olúwa, gbogbo ògo ayé mi tí ọ̀tá ní kó má tàn. All the glory of your life that the enemy said that it will not shine. Ògo Jésù, wọ́n rí ìràwọ̀ rẹ̀. Herod pinnu ọkàn rẹ̀ pé, "Ah, I don't want that this thing to shine." So mélòó mélòó èmi àti ẹ̀yin, mélòó mélòó èmi àti ẹ̀yin? If that can happen to Jesus Christ our Lord, remember, ohun tó bá lè ṣe lè sí igi gbígbẹ, mélòó ní igi tútù? If they can do this to him, much more me and you. And that's been there. We can see the trace of it when someone have a glory in his life. Àti láti bẹ̀rẹ̀ àìpẹ́ tó lógo láyé máa ń bájà. Ayé ò bẹ́ẹ̀ tó lógo jà. Kí ló fẹ́ bẹ́ẹ̀ jà fún? Ẹlòmíì, wọ́n ti mú ayé rẹ̀ bí ọ̀sán ni, wọ́n ti mú tán. Ẹlòmíì, ṣùkọ́ àgbàdo ni wọ́n ti jẹ gbogbo rẹ̀ tán, wọ́n ti jù ú lẹ̀. Ẹ filẹ̀, wọ́n kàn bí kó lọ kú gbó ni. Hallelujah. Tán bá lè ṣe fún Jésù pé ògo yẹn, ẹ pọ orúkọ Jésù, ògo yẹn jó tàn, jẹ́ n rí ayé lò ó. Ògo mi jó tàn, jẹ́ n rí ìgbà lò ó. I begin to say it. Let my glory shine. Lord, let it shine. Let me have time to use it. Ògo ayé mi tó tàn, jẹ́ n rí ayé lò ó. That you have time to spend it. Jẹ́ n rí ìgbà lò ó. Jẹ́ n rí àlàáfíà lò ó. Bó bá ṣe tàn, jẹ́ kí n rí oore ọ̀fẹ́ lò ó. Let me see the grace to use it. Ẹlòmíì, wọ́n gbógo lọ lọ́wọ́, ayé ẹ̀ pin pátá. Àìlè máa ṣàìdá kò tí ò gbúdọ̀ rí bẹ́ẹ̀ o. Ò gbúdọ̀ jìyà lásán. Ìtàyàbà ọjọ́ ayọ̀ ẹ̀. Long life for you to enjoy your time. Long life in life of your children. Ìkàpàyísà lè sọ́ńtò lè mẹsẹ̀ǹtẹ̀ bàtó pẹ̀lẹ́kẹ̀tẹ̀. Let doors open. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí, kó rógo ẹ lò. Ẹ jẹ́ rógo mi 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 lò. In Jesus' name we pray. Ìyanu lolúwa yóò fàyè mi ṣe ìyanu. Ọ̀rọ̀ mi wá yọ̀tá lẹ́nu, èmi náà wá ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà. Torí Jésù ṣe ìyanu láyé mi. I want you to ask God for what you need. Mo fẹ́ kó bèrè tó fẹ́.
Ìyanu lolúwa yóò fàyè mi ṣe ìyanu. Ọ̀rọ̀ mi wá ń yọ̀tá lẹ́nu, èmi náà wá ń ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, torí Jésù ṣe ìyanu láyé mi. Mo fẹ́ kó kọrin. Do you know that? Ìyanu lolúwa, ọwọ́ rẹ̀ dà, yóò fàyè mi ṣe ìyanu. Ọ̀rọ̀ mi wá ń jọ̀tá lẹ́nu, èmi náà wá ń ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, torí Jésù ṣe ìyanu láyé mi. Ìyanu òó, ìyanu lolúwa, óyá óyá óyá, yóò fàyè mi ṣe ìyanu. Ọ̀rọ̀ mi wá ń jọ̀tá lẹ́nu, èmi náà wá ń ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, torí Jésù ṣe ìyanu láyé mi. Ìyanu ooo, ìyanu lolúwa, óyá óyá óyá, Ọlọ́run mi yóò fàyè mi ṣe ìyanu. Ọ̀rọ̀ mi wá ń jọ̀tá lẹ́nu, èmi náà wá ń ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, ṣakọ ìgbàlà, torí Jésù ṣe ìyanu láyé mi. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord, tell the Lord, "I need my miracle." Ìyanu mi yóò ṣẹlẹ̀. Let my miracle happen. Ìyanu àṣeyọrí tí ayé mi ti béèrè fún. That miracle of success, that miracle of fulfilment. Ìyanu tí ọkàn mi ń pòǹgbẹ fún. Olúwa jọ̀ọ́ kó bẹ̀rẹ̀ sí ṣẹnu ayé mi. Somebody pray. Gbogbo agbára tó fẹ́ sọ ọ̀sán rẹ dòru. Gbogbo agbára tó fẹ́ sọ ayé rẹ dòkùnkùn. Olúwa dójú ti agbára náà. Let my miracle happen. Somebody pray that prayer. Let your miracle happen in this prayer. Ẹ fún mi ní ìyanu tèmi o. Ẹ fún mi ní ìyanu tèmi o. Ẹ fún mi ní ìyanu tèmi o. Ní orúkọ Jésù. Ẹ fún mi ní ìyanu tèmi o. Ní orúkọ Jésù. Ẹ fún mi ní ìyanu tèmi. Let my miracle happen. Let my miracle happen. Let my miracle happen. Let my miracle happen. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Amen. I want to be lazy, but I will throw it at you. Like 3 days now, just pray at midnight. Mo fẹ́ lazy, mi fẹ́ tọrùn bọ̀, but mo fẹ́ lazy, mo lazy, but you go and do it. Hallelujah. Just wake up at 3 days now. Just, even it's 10 minutes, pray. Lóru kó tó jí kọ wẹ́ pé you just okòrò ají tó fẹ́ lọ sáré tọ̀ ètò òru mọ́ kó wẹ́ pé kó kọ́ra 5 minutes lóru kó fọjọ́ 3 yìí nísìnyí kọ́ra jù bẹ́ẹ̀ o, kó ra mú wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Hallelujah. For 3 days, just 3 days. So bá kọ́ra jí lóru, just 3 days. Mi bá tọrùn bọ̀, but just let me leave it for you. Hallelujah. I want to push it off. Me first, so I don't want to say it. No, leave me alone. Go. But I know it comes again. You hold me. So, okay. If you don't say anything, let me just tell them, let go and do it. Like 3 days now. When you just wake up, even 10 minutes, 5 minutes, just, "Lord, I see this, I see this, I see this, I see this." You know, midnight, you know what is midnight? Between 1 before 3. Between, no, from 12 before 3. That's midnight right there. You just, even it's 5 minutes, you just wake up and just, "Olúwa, Olúwa," just and do it 3 days. The Lord Jehovah God will give that victory to you. Olúwa yóò fún ọ ní ìṣẹ́gun. The Lord will give that victory to your life. Olúwa yóò fún ọ ní ìṣẹ́gun. The grace of God rests on you. The power of God give that grace to you. Ojú ò ní tì ọ́. Ayé ò ní yọ̀. The Lord will help you. The Lord will fight your battle. Ọlọ́run yóò jà fún ọ. Ẹ̀mí yóò gbé ọ níjà. Agbára jíǹde yóò gbé ọ níjà. The Lord will fight your battle. Gbogbo ogun àsárépè, Ọlọ́run yí dànù. In your life, go in that victory. That what you have asked the Lord, receive it. Ohun tẹ́ ti béèrè, Ọlọ́run kó fún yín. Receive your miracle. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen.
Amen in Jesus' name. Hallelujah. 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 Praise the Lord. Let us put in mind that the prayer continue by God's grace. Àdúrà ìtẹ̀síwájú lọ́la by God's grace. Plus, please just do that 3 days. The Lord Jehovah God will do great things in your life in Jesus' name. And also by God's grace, those in Houston, if you are in Houston area, there's a program coming in October. And also those in Chicago, they already passed a message to you. Please respond to it. But I don't know why many of us, we are running. I don't. I want to be. I want to be looking far. That's not good. Good. That get involved. It's the things of God. Kò sáà ń ṣe bọ̀dì, kò ń ṣe nǹkan kan tó yàtọ̀. If it's the things of God, get yourself involved. Get yourself. Is you have the reward of the kingdom. Don't worry. Even the little little share, share, share is can't. Pamela, it's not about money. Ọ̀pọ̀lọpọ̀ you think everything is about money. It's not about money. It's not about money. Kò ń ṣe owó ní gbogbo ẹ̀ o. So you get yourself involved. See, think, yes, see what I just want to be. I want to be far. Why you want to be far? Is it bad thing? No. Get yourself involved. Come on. They will commit me to many things. No, they will not. In your capacities you are doing for God. So those in Chicago, respond to that place. We are in Chicago, they say, and also we are in Nigeria. And also I was thinking this afternoon, by God's grace, there's a one program in Ibadan that I was thinking, and maybe later on I will review my mind towards that in Ibadan thing. But that's going to happen also maybe in August, by next month. There's certain things I will just, that I think I want to do. Maybe I will just, I will let you know. So that's how I want to do things. What else again? Yeah, and Houston, Chicago, and what else again? Don't worry, you don't have, there's no burden. Ọ̀pọ̀lọpọ̀ maybe so àbí ìfẹ́ kan fi burden sí máa ní kí lọ mú wá. I don't know, I will not say that to you, you know. Wá sọ ẹ̀kọ́ mú wá dídí náà ní owó fún Ọlọ́run náà ni. There's nothing bad in that. Yes, it's true. Ọ̀pọ̀lọpọ̀ owó tó fi ń jẹ McDonald's, tó fi ń ra Gucci bag àti Chanel bag yẹn, ó ju nǹkan míì lọ. Ẹlòmíì báàgì ọwọ́ ẹlòmíì kan tó bá gbé jáde báyìí, owó ńlá ni. But fún Ọlọ́run, no, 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 no. There's nothing bad, but I don't see burden on anyone. No, nothing like that. The Lord Jehovah God will do great things in life. Everything for the kingdom, you are not a loser. Ọlọ́run ní jẹ́ anybody ní nǹkan gbé. That's what I know. Ọlọ́run, ohun tó fún tọkàntọkàn, ohun tó fún tọkàntọkàn, so you can be just when he judge. Rántí pé olódodo lọ́lọ́run. He will never owe you anything. So when he judge you, so he can be just, so he can be justified. Ọlọ́run ní jẹ́ anything kó fún á dá padà fún ẹ ní ìlọ́po ni. Eléyìí tó fún tó ráhùn fún o àti eléyìí tó fún tó ráhùn, both has the reward. So just know that he will not owe you anything. He will pay you back so he can judge you well when he put all his judgment towards all. But one thing I know, the blessing will always come when our heart open to the things of God. It's not about what you need alone, it's about what God also wants. Ohun tí Ọlọ́run náà fẹ́. Don't have friendship with God in that manner. It's about what I need. Ohun tí mo fẹ́, mo fẹ́ bá Ọlọ́run sọ. Ohun tí Ọlọ́run fẹ́, ó yá ẹ̀ẹ́dẹ̀ tí mi fẹ́ gbọ́. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. That's not a good relationship. A good relationship that is healthy, you do both, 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 both. Ohun tí Ọlọ́run fẹ́, ohun tí wọ́n náà fẹ́ is able, ohun tí wọ́n fẹ́ ò lè handle ẹ̀, òun náà ló lè. So ohun tó ń fẹ́ náà ló máa mú ọ orí ohun tó o fẹ́. So that will open doors for you. I know the Lord will give us understanding of His word. Ọlọ́run á fún wa ní òye ọ̀rọ̀ rẹ̀. And I pray, and that effort, whatever you are doing, and you have not yet seen a reward that you have been doing, maybe you have been doing things, I pray, let your heaven open on you. Ọ̀run rẹ̀ kó ṣí sílẹ̀. In any area that you have been working, whether you are doing things in the church of God, you are serving, and you are not yet seeing anything coming out of it, please don't give up. Do not give up on the good things. That's what you don't do. Only do not. And you say in a due season, you shall reap it. That's one thing you don't do. You never give up. Once you discover it's good, don't give up. Only in a due season, you will reap it. Every power that want to frustrate every effort of your life, gbogbo agbára kára tó fẹ́ mú ọ kó nù ìṣerere rẹ ní orúkọ Jésù, agbára ẹ tẹríba.
Òjò àánú yẹn, the blessing of God, ní orúkọ Jésù, kó rọ̀ sínú ayé ẹ̀. Mo ní kí Ọlọ́run kó san ọjọ́ rere fún ọ. Let it reward your life, reward your children, reward your family in the name of Jesus. Let God have crown. Thank you, my Father. Kí orúkọ rẹ kó rò ọ́, Olúṣẹ́gun, kórúkọ ẹ kó rò ọ́. Let the name of Jehovah God be glorified. Thank you, my Father. In Jesus' name we pray. I cover that water by the blood of Jesus, by the power of the Lord. Let that water fill with the power. Omi yẹn kó gbàgbára. Omi yẹn kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tó wọ́ ọmọ ní orúkọ ọmọ yín lórúkọ Jésù, kó rọ́ ọmọ rẹ bí. Gbogbo ọmọ tẹ́ ẹ bí kó yè. Thank you, my daddy. In Jesus' name we pray. Amen. Amen. Hallelujah. Praise the Lord. Thank you for being here. God bless you. See you later on. Be sure you pray that prayer. Ọjọ́ mẹ́ta. God bless you. Bye bye. And tọ́lọ́mbà dè mí sí mi lóru, I don't know. Me, I got you pray. God bless you. Bye bye. See you later. Bye bye.